Good afternoon. I am Oluwayemi Adelakun with Adaba News at 3 in the news. President Tinubu orders probe into attack on military base in Borno. Ex-Abia Governor Orji to forfeit over 200 million naira to federal government. School suspends teacher for abusing 3-year-old pupil in Lagos State.
This is the news.
Now that is in details. President Bola Tinubu has expressed his condolences to the families of six soldiers killed in a terrorist attack on an army base in Borno State. The attack, carried out by members of the Islamic State West Africa Province, occurred last Saturday in Sabongida, Damboa. The president also ordered a thorough investigation into the incident. The president also urged Nigerians to support the military's effort to restore peace and security across the country. The federal government has confirmed plans to increase telecoms tariffs. Minister of Communications, Innovation and Digital Economy, Bosun Tijani, made the disclosure at a stakeholders meeting in Abuja. Tijani assured Nigerians it won't be by 100% as requested by operators. He said the Nigerian Communications Commission will come up with modalities for tariff adjustment in the telecoms industry.
We've looked at a number of things in terms of how do we ensure that this sector can meaningfully continue to contribute to the development of Nigeria. So most of those things include implementing the executive order around ensuring that we can protect infrastructure, telecommunications infrastructure in the country, driving up significantly local content. But I think most importantly as well is ensuring the sustainability of the companies as well. That as we see inflation across the world, that telecommunications companies, that we don't run them down, we allow them the opportunity to continue to be sustainable so that they can contribute to our economy. You've seen over the past weeks that there's been agitation from some of these companies to increase tariff. They're requesting for 100% tariff increase. This is not something that as a government will be able to subscribe to at the minute. But the work we've done is to commission a study that has helped us to look at how do we drive the sustainability of the sector without inflicting any serious pain on our people. But also, even where we find pains, can we find ways to mitigate this pain so that people don't feel it that much? So that's what this is all about. And yeah, tariff will go up. That's the verdict, but it won't be by 100%. And we're still looking at that study, and NCC will come up with a clear directive on how we go about it to strike the balance as a government to protect our people, but also protect and ensure that these companies can continue to invest significantly as well.
That was the Minister of Communications, Innovation and Digital Economy, Bosun Tijani. Minister of Foreign Affairs Yusuf Tuggar has reaffirmed the country's commitment to implementing agreement signed with China during President Bola Tinubu's state visit in September 2024. The agreement, which includes four memorandums of understanding, aims to enhance cooperation in key sectors such as trade, investment and infrastructure. Tuggar spoke when he hosted his Chinese counterpart Wang Yi in Abuja on Thursday. He commended the high-level engagement between officials of both countries and reaffirmed Nigeria's support for the One China principle. The Nigeria Center for Disease Control, NCDC, has assured Nigerians that the country is not under serious threat from the human metapneumovirus, HMPV. NCDC Director General Jide Idris said the virus is not new, adding that it has been linked to many respiratory infections worldwide, especially in children and the elderly. While there have been concerns over the outbreak of the virus in parts of the world, the NCDC said Nigeria is safe with no cases reported yet. The Federal High Court in Abuja has ordered the interim forfeiture of over 228 million naira linked to former Abia State Governor Theodore Orji.
The order was made by Justice Emeka Nwite due to allegations of money laundering. The Economic and Financial Crimes Commission, EFCC, had filed an ex parte motion seeking the forfeiture of the funds, saying the funds totaling 228 million naira are proceeds of unlawful activities. The court said interested parties have 14 days to show reason why the funds should not be forfeited to the federal government. You're listening to Adaba News at 3 on 88.9 FM, Akure, transmitting from Ilara-Mokin. After the break, school suspends teacher for abusing 3-year-old pupil in Lagos State. Details in the second part of the bulletin. Please join us again. We'll be right back.
Achievers College of Nursing Sciences calling. Achievers College of Nursing Sciences, Kilometer 2, Owo Ado Road, Ijapo Housing Estate, Akure, Ondo State, an affiliate of Achievers University, Owo, Ondo State, invites qualified candidates for the 2024-2025 academic session admission. Candidates must have at least 5 O-level credits in English, mathematics, physics, chemistry, and biology, and must score a minimum of 150 in the 2024 UTME with the correct subject combination mentioned. Interested applicants can obtain application forms from the registry of the college at a cost of 10,000 naira. Screening of applicants holds daily, Monday to Friday, between 9 a.m. and 4 p.m. at Achievers College of Nursing Sciences, Kilometer 2, Owo Ado Road, Ijapo Housing Estate, Akure, Ondo State. Call Joke 0703 826 4197, Jane 0806 811 4056. Achievers College of Nursing Sciences, Akure. Knowledge, integrity, and leadership.
I welcome you back. Thank you for joining us again. For news update and live streaming, visit our website www.adaba889.fm or download Adaba FM app on Google Play Store. You can be part of us on our social media platforms, www.facebook.com/AdabaFM88.9 on Facebook, at Adaba 889 FM on Instagram and X, and Adaba FM TV on YouTube. You can provide us information via email, newsroom@adaba889.fm. To the rest of the bulletin, the All Progressives Congress, APC, in Ose local government area of Ondo State has inaugurated its campaign council, kicking off preparations for the upcoming local government election. At the inauguration ceremony, Babatunde Gbalajobi was sworn in as the Director General of the council and tasked with leading the campaign effort. APC chairman in Ose, Ladi Tanabe, expressed delight at the cooperation and generous donations from party members, describing the development as a new dawn in Ose politics. He emphasized that the candidates are not only well accepted but also capable and qualified, urging them not to betray the trust placed in them by the people of Ose. The Assistant Inspector General of Police in charge of Zone 17, AIG Abiodun Ashabi, has decorated newly promoted officers at the zone's headquarters in Akure. In a statement by the Zonal Police Public Relations Officer, SP Adeoye Akeem, AIG Ashabi commended the Inspector General of Police, Kayode Adeolu Egbetokun, for identifying deserving personnel for promotion. The newly promoted officers include CSP Ayegun Shola, SP Osobo Itunu, SP Adeoye Akeem, SP Bukola Akinola, SP Oluwatodimu Agbola, and SP Idogun Samuel. The Ondo State Overseer of the Deeper Life Ministry, Pastor Jacob Ashubiojo, has announced plans to host Global Crusade featuring the General Superintendent of the ministry, Dr. William Kumuyi. Pastor Ashubiojo made the announcement during courtesy visit to Adaba FM on Thursday, saying the crusade aims to spread the gospel and bring people closer to God. He praised Adaba FM for its wide reach and acceptability among the people.
And this time around, by the grace of God, he's coming to Akure. The other time he came to Ondo, that's when I was there, 2022. So, but now he's coming to our base here, and that's why we have come here to intimate us about this development. From he'll be arriving on the 21st of this month, January 2025, and the crusade will start on the 22nd.
Sunday, 26th. The program is a threefold program. The evening crusades will start on the 22nd, 26th, and there will be the ministers' conference, which will go for 2 days. That's on the 23rd and 24th at Futa, the 2005 capacity hall. That's where that one will be holding.
General Manager Adaba FM, Sir Martin Zayola, commended the Deeper Life Ministry for its effort in spreading the gospel. He promised a robust partnership with the ministry to support the upcoming crusade.
There is no deny the fact that religion played very, very important role in our daily lives in this country. When you look at the number of churches and even the population of people, either Muslim or Christian, Nigeria is a very religious country. It is very unfortunate that this religiosity is not translated into positive activities in the country. Go by what we are witnessing all over the country. But that is not to say that we should put a stop to this type of dissemination of religious news and activities. Because when the spiritual life of anybody is down, it's as if that person is dead. So the tonic you are giving, as far as the religious aspect of life is concerned, is still very essential for us. And I want to say sincerely that the Deeper Life Church has been one of the most integral part of the religious bodies in this country.
Sir Ayola also emphasized the need for religious leaders to contribute to the country's economic development through diversification, complementing government effort to serve the nation. The management of Christ Methods International School in Ikorodu, Lagos State, has suspended one of its teachers, Stella Nwadigo, who was accused of mistreating and physically abusing a 3-year-old boy, Abayomi Michael. A video shared on X on Wednesday captured the teacher slapping the child. However, the Lagos State Domestic and Sexual Violence Agency on Wednesday confirmed the teacher's arrest. On Thursday, the school management announced Nwadigo's suspension while describing the development as a troubling incident, saying the teacher's act is contrary to the school's values and principles. To end Adaba News at 3, a recap of our top stories. President Bola Tinubu has ordered a thorough investigation into the Saturday's terrorist attack on an army base in Borno State, which took lives of soldiers. The Federal High Court in Abuja has ordered the interim freezing and forfeiture of over 228 million naira linked to former Abia State Governor Theodore Orji, giving interested parties 14 days to show reason why the fund should not be forfeited to the federal government. The management of Christ Methods International School in Ikorodu, Lagos State, has suspended one of its teachers, Stella Nwadigo, who was accused of mistreating and physically abusing a 3-year-old boy, Abayomi Michael. That's the News at 3, as edited by Olasukomi Elujoba. I am Oluwayemi Adelakun saying thank you for listening and good afternoon.
Ìròyìn tó jójú lówó, àwọn ètò tó móríyá, ìfitónilétí tó jinlẹ̀, àwọn àṣà tó jáfáfá, orin àsìkò tó mọ́gbọ́n wá. Àdàbà FM. Àdàbà 88.9 FM, àwọ̀lú sọ̀lú dẹ̀rọ̀.
Àkójọpọ̀ ìròyìn rèé láti iléeṣẹ́ Àdàbà 88.9 FM Àkúrẹ́. Mo kí yín, ẹ̀ka sàn àsìkò iṣẹ́ òní. Ààrẹ Bọ́lá Tinubu pàṣẹ títaná wádìí ìṣẹ̀lẹ̀ ìkọlù sí ibùba àwọn ológun ní Borno. Gómìnà ìpínlẹ̀ Abia tẹ́lẹ̀ rí Orji ni yóò pàdánù ó lé ní 200 mílíọ̀nù owó náírà sọ́wọ́ ìjọba àpapọ̀. Ilé ẹ̀kọ́ kan nípínlẹ̀ Èkó ń ló ti yọ ọ̀kan lára àwọn olùkọ́ rẹ̀ kúrò ní àká àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ náà nípínlẹ̀ Èkó. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Tinubu ti fi ìbánikẹ́dùn rẹ̀ sọwọ́ sí ẹbí àwọn ológun orí ilẹ̀ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n bọ́ lọ́jọ́ wọn pàdé lákòókò táwọn agbébọ̀dà lórúkọ ṣe ìkọlù sí ibùba àwọn ológun tó wà ní ìpínlẹ̀ Borno. Ìkọlù ọ̀hún òun náà ní ìròyìn jẹ́ kó di mímọ̀ wípé ó ṣẹlẹ̀ lọ́jọ́ Sátidé ní agbègbè Sabongida ní Damboa lákòókò tí àwọn ikọ̀ alákatakítí ISWAP tí wọ́n kọlù ibùba àwọn ológun ọ̀hún. Ààrẹ wá pàṣẹ wípé ń ṣe ni kí wọ́n tanná wádìí ọ̀ràn náà ní finifini. Ó gbóríyìn gidigidi fún iléeṣẹ́ ológun orílẹ̀ yìí fún títètè dá sí ọ̀rọ̀ ọ̀hún. Ó sì sọ pàtàkì ìdí tó fi yẹ kí wọ́n túbọ̀ jáwé sóbì ìsọwọ́ ṣiṣẹ́ wọn láti gbógun ti ìwà mọ̀dàlúrú lẹ́kùn àríwá ìwọ̀ oòrùn lẹ̀ yìí. Ààrẹ wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ológun lẹ̀ yìí láti lè mú kí ààbò àtàláfíà kó sun orílẹ̀-èdè Nàìjíríà bọ̀. Ìjọba àpapọ̀ ti ṣe ìfìdímúlẹ̀ èròǹgbà láti fi kún owó ìpè lórílẹ̀‐èdè yìí. Mínísítà tó rí sọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ àti ọrọ̀ ajé lójú òpó ayélujára Bọ̀sún Tìjàní ló fọ̀rọ̀ náà léde lákòókò ìpàdé àwọn àgbà jẹ̀sẹ́bì kan tó wáyé l'Àbújá. Tìjàní mo dáhùn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé lóòótọ́ ni àfikún yóò bá owó ìpè, ṣùgbọ́n kò ní jẹ́ ní ìdá 100 gẹ́gẹ́ bí àwọn tó ń ṣètò ìbánisọ̀rọ̀ lójú òpó ayélujára ọ̀hún ti ń fẹ́. Ó jẹ́ kó di mímọ̀ wípé àjọ tó ń rí sí ìbánisọ̀rọ̀ lórílẹ̀‐èdè yìí ni yóò ṣe àgbékalẹ̀ àwọn ọ̀nà kan eléyìí tí yóò mú kí àtúnṣe sí owó ìpè ọ̀hún kó rọ àwọn ènìyàn lọ́rùn wọ̀kùwọ̀kù. Mínísítà tó ń rí sọ́rọ̀ òkèèrè lórílẹ̀‐èdè yìí Yusuf Tuggar ń ló ti dúnrún mọ́ ìgbìyànjú orílẹ̀‐èdè Nàìjíríà lórí ìfẹsẹ̀múlẹ̀ àdéhùn eléyìí tí wọ́n tọwọ́ bọ̀ pẹ̀lú orílẹ̀‐èdè China lákòókò tí ààrẹ Bọ́lá Tinubu ṣe àbẹ̀wò sórílẹ̀‐èdè ọ̀hún nínú oṣù kẹsàn-án ọdún 2024. Àfọwọ́sowọ́pọ̀ ọ̀hún eléyìí tó ní í ṣe pẹ̀lú títọwọ́bọ ìwé àdéhùn ẹlẹ́ga mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ń ló gbájúmọ́ àwọn ẹ̀ka kànrìnkànrìn kan bíi ọrọ̀ ajé, ìdálé iṣẹ́ sílẹ̀ àtókòwò pẹ̀lú àwọn amáyémúgbà rọrùn. Tuggar fọ̀rọ̀ náà léde lákòókò tó ń gbàlejò akẹgbẹ́ rẹ̀ ará ilẹ̀ Chinko ìyẹn Wang Yi ní Àbújá lọ́jọ́bọ̀. Ó gbóríyìn gidigidi fún àjọṣepọ̀ náà láàrin orílẹ̀-èdè yìí àti orílẹ̀-èdè China bó ṣe jẹ́ wípé ó jẹ́ ọ̀nà láti lè mú kórílẹ̀-èdè méjèèjì ọ̀hún kó túbọ̀ rú gọ́gọ́ sí nínú ṣíṣèṣore. Mínísítà ọ̀hún jẹ́ kó di mímọ̀ pé ó ṣe pàtàkì láti túbọ̀ mọ́ fọ̀rọ̀ jẹ̀wọ̀ lórí ìbáṣepọ̀ náà láti lè ní àṣeyọrí tó lókun lórí rẹ̀. Àjọ tó ń gbógun ti kòkòrò àrùn lórílẹ̀‐èdè yìí NCDC ló ti mú dáhùn mú orílẹ̀‐èdè Nàìjíríà lójú wípé kò sí àrùn human papillomavirus kankan eléyìí tó ń dúnkòkò lájà mọ́ orílẹ̀‐èdè yìí. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà yanyan fún àjọ NCDC náà Jídé Idris jẹ́ kó di mímọ̀ wípé àrùn ọ̀hún ní kì í ṣe eléyìí tó jẹ́ tuntun tí wọ́n sì ti ní àsomọ́ rẹ̀ papọ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú mímí sókè mímí sódò àti pẹ̀lú wípé ó jẹ́ nǹkan tó ń kojú àwọn ọmọ wẹ́wẹ́ àtàwọn arúgbó. Lákòókò tí ó ń fi ọ̀rọ̀ rẹ̀ léde lórí bí àrùn ọ̀hún bó ti ṣe ṣẹ́yọ láwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan lágbàáyé, ó jẹ́ kó di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà wà lálàáfíà lórí àrùn human papillomavirus náà bó ṣe jẹ́ pé kò tíì sí àkọsílẹ̀ rẹ̀ kankan lórílẹ̀-èdè yìí. Ó wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti wà lójú lalákàn fi sọ́rí tako àrùn náà bó ṣe jẹ́ wípé ń ṣe ni kí wọ́n mọ yàgò fún ibi tọ́pọ̀ èrò bá péjọ sí, fífọ ọwọ́ lóòrèkóòrè àti jíjẹ oúnjẹ tó lókun ní gbogbo ìgbà. Ilé ẹjọ́ gíga ilẹ̀ yìí kan tó ràbàǹdẹ̀ sílùú Àbújá ló ti pàṣẹ wípé ń ṣe ni kí ìjọba kó gbẹ́sẹ̀ lé owó kan eléyìí tí kò dín ní 200 mílíọ̀nù owó náírà tó lásomọ́ papọ̀ pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Abia tẹ́lẹ̀ rí ìyẹn Theodore Orji. Àṣẹ ọ̀hún ló tẹnu adájọ́ Emeka Nwite wáyé lẹ́yìn tí àjọ tó ń dagbóru máwọn tó bá ṣòwò olùkúmọkùmọ EFCC tó pe ẹjọ́ kan tako Orji ọ̀hún wípé ńṣe ló ti fi agbádá pọn owó ìlú eléyìí tí kò dín ní 200 mílíọ̀nù owó náírà wọgbó àtú.
Ilé ẹjọ́ ọ̀hún nínú ìdájọ́ rẹ̀ wá jẹ́ kó di mímọ̀ wípé ọjọ́ 14 péré òní wọ́n fún àwọn tí ọ̀rọ̀ bá kàn tí wọ́n lè sọ ìdí pàtàkì tí ò fi yẹ kí ìjọba kó gbẹ́sẹ̀ lé owó ọ̀hún. Wọ́n ti wá sún ìgbẹ́jọ́ náà báyìí sí ọjọ́ 3 oṣù kejì ọdún tá a wà yìí. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, àkójọpọ̀ ròyìn lẹ́ ń gbọ́ lọ́wọ́ láti iléeṣẹ́ Àdàbà 88.9 FM Àkúrẹ́. Bàbá padà dé, á jẹ́ kó di mímọ̀ fún yín wípé ilé ẹjọ́ kan ń ló ti yọ ọ̀kan lára á jẹ́ kó di mímọ̀ wípé ilé ẹ̀kọ́ kan ń ló ti yọ ọ̀kan lára àwọn olùkọ́ rẹ̀ kúrò lẹ́nu iṣẹ́ látàrí pé ó hu ìwà bí sí ọmọ ọdún 3. Àdàbà yìí wù yẹ́.
Àdàbà rédíò la ó máa gbọ́, ìkànnì yìí ó la ó máa gbọ́. Ìròyìn àsìkò, kápolówó ọjà, àwọn ètò àtàtà tó lóyin tó ládùn, kárán ní létí àṣà àdáyébá. Àdàbà rédíò, Àdàbà rédíò la ó máa gbọ́.
Àdàbà 88.9 FM, awòlú sọ̀lú dẹ̀rọ̀ pẹ̀sẹ̀.
Mo kí yín, ẹ kú iṣẹ́ ìsìnkú etí ìgbọ́ròyìn. Fúnròyìn lákọ̀tún, ẹ kàn sí wa ní www.adaba889.fm tàbí kẹ́ ẹ ṣàkálà Àdàbà FM app ní Google Play Store. Bákan náà lẹ lè bá wa dọ̀rẹ́ ní www.facebook.com/adabafm88.9. Àdàbà 889 FM la wà lójú òpó Instagram àtàlágbélébùú Twitter wa. Àdàbà FM TV látàgbò mọ́lẹ̀ sí lójú òpó YouTube. Bẹ́yìn bá wá níròyìn kan tẹ́ ẹ fẹ́ fi tó wa létí, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa ní newsroom@adaba889.fm. Abó ìjòkì ìgbénu sà, ìròyìn ọ̀hún tẹ̀ síwájú. Ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọwọ̀ ní ìjọba ìbílẹ̀ Ọ̀sẹ́ nípínlẹ̀ Ondo ń ló ti ṣe ìfilọ́lẹ̀ ikọ̀ ìpolongo rẹ̀ láti lè bẹ̀rẹ̀ ìgbésẹ̀ pípolongo ìbò fún ètò ìdìbò sí ìjọba ìbílẹ̀ tó ń bọ̀ níwájú. Ètò ìfilọ́lẹ̀ ọ̀hún, nínú rẹ̀ ni wọ́n ti yan Babátúndé Gbálájọbí gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ olùdarí gbogbogbò fún ikọ̀ ìpolongo ìbò ọ̀hún láti lè darí ìpolongo lákòókò ìpolongo ìbò náà. Ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú APC níjọba ìbílẹ̀ Ọ̀sẹ́, Ládé Tẹ̀nábì, fi ìdùnnú rẹ̀ hàn sí àfọwọ́sowọ́pọ̀ àwọn ọmọ ẹgbẹ́ pẹ̀lú ìdàgbàsókè eléyìí tó ti bá ẹgbẹ́ òṣèlú APC níjọba ìbílẹ̀ Ọ̀sẹ́. Ó jẹ́ kó di mímọ̀ wípé ó ṣe pàtàkì láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọmọ òye láti lè jáwé olúborí. Ó sì wá rọ àwọn ọmọ òye náà láti rí wípé wọn ò bójú ẹgbẹ́ jẹ́, wọn ò sì bójú àwọn ènìyàn ìjọba ìbílẹ̀ Ọ̀sẹ́ náà jẹ́. Ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú lóṣùṣù ọwọ̀ lẹ́kùn àríwá ìpínlẹ̀ Ondo, ìyẹn Ọ̀nàrẹ́bù Jacob Ọ̀rẹ́dọ́lá, ó kí olùdíje, ó kí kú oríire, ó sì jẹ́ kó di mímọ̀ wípé ó pegedé, ó fi gbọ̀rọ̀ jẹ́ka láti lè du ipò náà. Ẹni tó wá jẹ́ ọmọye fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún, Ọ̀gbẹ́ni Òjó, dúpẹ́ gidigidi lọ́wọ́ gómìnà Lucky Ayédàtiwà, àwọn adarí ẹgbẹ́ òṣèlú níjọba ìbílẹ̀ náà lórí pé bí wọ́n ti ṣe ṣe ètò ìṣàkóso eléyìí tí kò ní kọlùkọlù kankan nínú. Nípínlẹ̀ Ondo, ẹni tó jẹ́ igbákejì ọ̀gá àgbà yanyan ọlọ́pàá lẹ́kùn ìpín 17, ìyẹn AIG Abiodun Àṣàbí, ń ló ti fi aṣọ ẹ̀yẹ wọ àwọn ọlọ́pàá tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gba ìgbéga lẹ́nu iṣẹ́ wọn. Ètò ọ̀hún ń ló wáyé nílùú Àkúrẹ́. Nínú ìròyìn kan eléyìí tí ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá lẹ́kùn ìpín 17 ọ̀hún, SP Adéoyè Akeem, jẹ́ kó di mímọ̀ wípé AIG Àṣàbí ń ló gbóríyìn gidigidi fún ọ̀gá àgbà yanyan ọlọ́pàá Káyọ̀dé Adéolú Ẹgbẹ́tókun fún fífi ìgbéga ńláńlá dá àwọn ọlọ́pàá tí wọ́n ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́ lọ́la. Lára àwọn tí wọ́n fi ìgbéga ń dá lọ́lá òun náà ni CSP Ayégunṣọlá, SP Ọ̀ṣọ́bù Ìtùnú, SP Adéoyè Akeem, SP Bukola Akínọlá, SP Olúwatódìmú Agboola àti SP Ìdógún Samuel. Àwọn yòókù ní DSP Abba Sunday, DSP Bekewe Michael, DSP Ojúkò Clement àti DSP Afọláyan Gbẹ̀ngà. Àwọn tí wọ́n gba ìgbéga ọ̀hún dúpẹ́ gidigidi lọ́wọ́ ọ̀gá àgbà yanyan ọlọ́pàá, wọ́n sì ṣèlérí láti ṣiṣẹ́ wọn bí iṣẹ́ lákòókò náà. Ẹni tó jẹ́ olùṣàkóso iléeṣẹ́ ìránṣẹ́ Deeper Life Ministry, ìránṣẹ́ Ọlọ́run Jacob Aṣúbíòjò ní ìpínlẹ̀ Ondo ló ti fi ṣe àfilọ́lẹ̀ èròǹgbà láti ṣe ètò ìsọjí Gbàmí Olúwa ọmọ rẹ̀ ń pè ọ̀kan nínú èyí tí ẹni tó jẹ́ olùdarí gbogbogbò fún ìjọ Ọlọ́run ọ̀hún, Ọ̀mọ̀wé William Kúmúyì, tí yóò ti wà níjókòó. Ìránṣẹ́ Ọlọ́run Aṣúbíòjò fi ọ̀rọ̀ náà léde lákòókò ìbẹ̀wò ẹ̀ńlẹ́ńbẹ̀wẹ̀ kú sẹ́ẹ̀lú eléyìí tó ṣe sí iléeṣẹ́ Àdàbà FM. Ó jẹ́ kó di mímọ̀ wípé iléeṣẹ́ Àdàbà FM gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tó lókun jùlọ nípínlẹ̀ yìí jẹ́ ọ̀kan lára àwọn ìdí tí wọ́n fi wá láti wá fi tó iléeṣẹ́ ọ̀hún létí. Nínú ọ̀rọ̀ tirẹ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé ìsọjí ọ̀hún òun ni yóò jẹ́ eléyìí tí wọn yóò ti mọ̀ wàásù ọ̀rọ̀ Ọlọ́run, tí wọn yóò sì mọ̀ fi àdúrà fa àwọn ènìyàn sọ́dọ̀ Ọlọ́run. Nígbà tó ń sọ̀rọ̀, ẹni tó jẹ́ olórúkọ káfàtà iléeṣẹ́ Àdàbà FM, Sir Martins Ayọ̀ọ́lá, gbóríyìn gidigidi fún iléeṣẹ́ ìránṣẹ́ Deeper Life Ministry fún ipa tí wọ́n ń kó láti lè jẹ́ kí ìyìn rere kó tàn kálẹ̀. Ó ṣèlérí wípé ohun gbogbo tó bá yẹ níkápá iléeṣẹ́ Àdàbà FM ni yóò ṣe láti fọwọ́ ti iléeṣẹ́ ìránṣẹ́ ọ̀hún lẹ́yìn. Sir Ayọ̀ọ́lá wá sọ pàtàkì ìdí tó fi yẹ kí àwọn adarí ẹ̀sìn kí wọ́n sa ipá wọn láti lè lọ́wọ́ nínú ìdàgbàsókè ọrọ̀ ajé àti ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ Christ Mitots International School tó wà ní Kòròdú nípínlẹ̀ Èkó ń ló ti fọwọ́ sí júwèlé fún ọ̀kan lára àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ Stella Nwadigo, ẹni tí ìròyìn jẹ́ kó di mímọ̀ wípé ó ṣe ọmọ ọdún 3 níṣekúṣe, ìyẹn Àbáyọ̀mí Michael. Nínú fọ́nrán àgbéléwò kan eléyìí tó gbójú òpó ayélujára kan lọ́jọ́rùú, ń ṣe ni olùkọ́ ọ̀hún ń ló fi ìgbà tí ẹlẹ́yà ń ló fi ń dá bátànì sára ọmọ kékeré ọ̀hún. Ẹ̀wẹ̀, àjọ tó ń gbógun ti ṣíṣe ní níṣekúṣe àti ṣíṣe ìwà ìbàjẹ́ sọ́mọnìyàn nípínlẹ̀ Èkó ni wọ́n ti fi páńpẹ́ òfin mú olùkọ́ ọ̀hún lọ́jọ́rùú. Lónìí tí ṣe Ọjọ́bọ̀ ń làwọn aláṣẹ ilé ẹ̀kọ́ ọ̀hún kéde wípé wọ́n ti fọwọ́ òsì júwèlé fún Nwadigo látàrí ìwà láabi eléyìí tó wù sọmọdé náà. Wọ́n sì jẹ́ kó di mímọ̀ wípé kò sí nínú àṣà àti ìṣe ilé ẹ̀kọ́ ọ̀hún láti mọ̀ wo irú ìwà bẹ́ẹ̀. Ká tó mú àkójọpọ̀ ròyìn tòní wá sópin, ẹgbọ́n àwọn kókó inú rẹ̀ tá ti mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. A ti jẹ́ kó di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Tinubu ló ti pàṣẹ títanná wádìí ìṣẹ̀lẹ̀ ìkọlù eléyìí tí àwọn ikọ̀ alákatakítí ISWAP tí wọ́n ṣe sí ibùba àwọn ológun eléyìí tó wà ní ìpínlẹ̀ Borno, tó sì gbẹ̀mí 6 nínú àwọn ológun. Bákan náà láti jẹ́ kó di mímọ̀ wípé ilé ẹjọ́ gíga ilẹ̀ yìí kan tó kẹ̀tẹ̀fẹ̀ sàbújá ń ló ti pàṣẹ wípé kí ìjọba kó gbẹ́sẹ̀ lé owó kan eléyìí tó lásomọ́ papọ̀ pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Abia tẹ́lẹ̀ rí Theodore Orji, eléyìí tí ó lé ní 200 mílíọ̀nù owó náírà. Ó sì fún àwọn tí wọ́n bá ní ẹ̀rí láti fi gbé wípé kíjọba má gbẹ́sẹ̀ lé owó ọ̀hún láti fojú làdé láàrin ọjọ́ 14. Nípa ríròyìn láti jẹ́ kó di mímọ̀ wípé àwọn aláṣẹ àtolùdarí ilé ẹ̀kọ́ Christ Mitots International School tó wà ní Kòròdú nípínlẹ̀ Èkó ni wọ́n ti fọwọ́ sí júwèlé fún ọ̀kan lára àwọn olùkọ́ wọn, ìyẹn Stella Nwadigo, ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ṣe ọmọ ọdún 3 níṣekúṣe, ìyẹn Àbáyọ̀mí Michael, nípa fífi ìgbà tí dá bátànìyà sọmọ kékeré náà lára. Èyí ló pin àkójọpọ̀ ìròyìn wa tòní láti iléeṣẹ́ Àdàbà 88.9 FM Àkúrẹ́. Ọlásùnkànmí Elújọba lólótú ròyìn, Adégbóyèga Àlàní lórúkọ tèmi. Mo kí yín ẹ kú iṣẹ́ látàárọ̀, àní jẹun tí ò tẹ́ wa lọ́rùn.
Ìròyìn tó jójú lówó.